Ó ṣe o, àgbà òṣèré tíátà Yorùbá ní Kọ́lá Oyèwọ̀ ó jáde láyé. Ìròyìn tó tó wa lọ́wọ́ ní yàjóyàjó ló fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àgbà òṣèré tíátà ọmọ Yorùbá ní Kọ́lá Oyèwọ̀ ó tẹ́rígbàsọ ìrọ̀lẹ́ ọjọ́ Ẹtì, ọjọ́ 12 oṣù kẹfà ọdún 2026, ọjọ́ àyájọ́ òṣèlú àwa ara wa ní orílẹ̀-èdè Nàìjíríà, ní ikú pa ojú àgbà òṣèré tíátà nìdé. Gẹ́gẹ́ bí ìròyìn kan tó gba orí ayélujára kan ní ìrọ̀lẹ́ ọjọ́ Ẹtì ọ̀hún, àwọn gbajúmọ̀ òṣèré bíi Kúnlé Afod àti Yomi Ọlọ́runláyé ni wọ́n ti ń dárò ìpapòdà àgbà òṣèré tí ó jẹ́ akẹgbẹ́ wọn lágbo ilé eré orí ìtàgé. Láìpẹ́ yìí ni olóyè Kọ́lá Oyèwọ̀ ó ṣe ayẹyẹ 80 ọdún lókè èèpẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ wípé wọn ì tí ì sọ pàtó irú ikú tó ṣe ikú pa àgbà òṣèré náà, àmọ́ ṣá o, ìròyìn kan ó sọ wípé àìsàn ìsétọ̀ ni ó ń bá bàbá òun fínra kó tó di pé ọlọ́jọ́ dé. Onírú eré sinimá ni Kọ́lá Oyèwọ̀ ló ti kópa nínú rẹ̀ kó tó di wípé ó di olókìkí. Lára wọn ni sinimá kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Tolúwanilẹ̀, Ṣàwòrò Idẹ, The Gods Are Not to Blame àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àgbà òṣèré Kọ́lá Oyèwọ̀ ni ó jẹ́ olókìkí nínú iṣẹ́ tó yàn láàyò kó tó di wípé ikú pa ojú àgbà òṣèré tíátà nìdé Kọ́lá Oyèwọ̀. Kọ́lọ́run kó foríjì bàbá òun, kó sì tẹ́ sí afẹ́fẹ́ rere, kó pa àṣìṣe rẹ̀ rẹ́. Àmín, àṣẹ Èdùmàrè. Ẹ bá wa share fídíò yìí kó rìn jìnnà gan-an.